Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bá ti gbàgbé, màá wá rán yín létí. That was a time, ìgbà yẹn, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní mú, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní mú sá lórí platform nìyẹn, tó jẹ́ pé ó ti fẹ́ máa fi ẹpọ̀n ẹ̀, ó ti fẹ́ máa fi dá kan ńlẹ̀, ó ti fẹ́ máa fi dájà ńlẹ̀ nígbà yẹn. Tẹ́ ẹ bá ti gbàgbé, tẹ́ sọ pé, "Ah, àbúrò mi, justice làwa lálá ń ṣe, ẹ ti ń ṣe nǹkan mi lẹ́yìn" nígbà yẹn. So tẹ́ ẹ bá ti gbàgbé, táwọn ti fẹ́ máa jà tí tó sọ pé, ah, ohun ẹ ló fi ń kó wọn pé kinní nígbà yẹn. Ìgbà yẹn, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní mú ń lé, nǹkan tó bẹ̀rẹ̀ sí ní mú ń sá díẹ̀díẹ̀ lórí platform yìí nìyẹn nígbà yẹn, tó ti fẹ́ máa fẹkùn ẹ̀dá kan ńlẹ̀, tí wọ́n ti ń tán sọ pé, à bọ̀, mo ń pè ẹ́ ní, mo máa ń pè ẹ́ ní fídíò call, ó mọ̀ pé mi lè ṣe lè kíní kan bọ̀dá láti ní, à, àbúrò mi, so ẹ ti ń ṣe, ẹ ti ń gbé nǹkan gba ẹ̀yìn mi, justice lálá ń wá, ẹ ti ń ṣe nǹkan míì lẹ́yìn ẹni tó ní wọn mọ̀ lórí platform yìí nìyẹn o.
Owó òkò owó olówó
Báwo náà ṣe máa mọ̀ ní mọ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Báwo ni? Ṣé ó business ti ń lọ òkè, ó wà òkè?
Ah, sir, mo ti ń gbìyànjú sir, mo kí gbogbo àwọn tó help mi sir. Like serious, inú mi
Lọ́wọ́ tó wà yìí, bí I will advise you.
Inú mi dùn gan sir.
Máa gbọ́, lọ́wọ́ tó wà yìí, I will advise you, leave social network alone.
Yes, sir.
Ó ti yẹ, mind the business, bí business yẹ kọ́lọ́ lè gbá àwọn aláàánú mi dìde sí ẹ. Ó ti yẹ. Mind, don't mind social network for now. Má dá sí nǹkan tí ó kàn ẹ́. Ó ti yẹ, dúró sí Kó face business ẹ.
All right, sir.
O lè wá síbi kó wá patronize ara ẹ. Ó ti yẹ, má bá wọn dá sí nǹkan kan lọ́wọ́ tó wà yìí. I will advise you. Am I making any sense? In comment section, ṣé ó make sense? So I will just advise you.
Thank you, sir.
So ó yà ń gbọ́ ẹ, dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣoore fún ẹ kó máa.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Ṣé fìlà má wo bẹ̀, fìlà má wo bẹ̀ ní kẹ́ ẹ dé, bọ̀dà Ṣẹ́gun.
Yes sir, yes ma, ẹ ṣé gan ni ma. So mo dúpẹ́ lọ́wọ́ everybody o. Àwọn nǹkan tí ẹ ṣe fún mi, òun náà lẹ rí. Ọlọ́run á bá mi bùkún fún gbogbo yín lágbára Ọlọ́run. Àpò tẹ́ ti mú owó náà, àpò náà ò ní gbẹ lórúkọ Jésù. Gbogbo ìdáwọ́lé yín báyìí ló máa yọrí sí rere. Aláàánú kò ní jìnnà sí gbogbo ọmọ, ẹbí àtàrà yín náà. So wọn lélẹ̀, mo really appreciate gan, inú mi dùn gan. So shop freezer lélẹ̀, tuntun náà ni mo ṣẹ̀ṣẹ̀ lọ rà, pálí ẹ̀ lélẹ̀, shop lélẹ̀ báyìí tí mo ṣẹ̀ṣẹ̀ gbà yìí.
Ó sì máa kọ nǹkan sáré ògiri yẹn náà.
Ah, ibi tí agbára donation yẹn mọ náà sì lélẹ̀ báyìí for now.
Ẹ̀hún náà mo ṣe sọ pé Ọlọ́run lè gbá láàánú dìde fún ẹ, so.
Bẹ́ẹ̀ni, ó sì máa nídìí pé kí n kan àwọn cupboard tó máa to àbí wardrobe tó máa ń to ọjà yẹn sí.
Alright. Ọlọ́run á ṣíjú àánú ẹ̀, wàá gbá láàánú
Bẹ́ẹ̀ni sir. Àmì mo ti gba POS machine náà, mo ti gba POS náà.
Tó ti lè gbọ́, ti lè fúnyàn lówó báyìí.
Ẹ mo kàn sì gba POS machine náà, so from there, tẹ́mi náà bá ń rí cash díẹ̀ díẹ̀, máa fi máa ṣe transaction, torí pé main road àti nearby garage òní ṣọ́ọ̀bù yẹn wà, so POS yẹn á tún move fún bẹ́ẹ̀.
Alright.
Thank you so much o, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o.
Congratulations fún olówó Lágbára Ọlọ́run, àtàjèrè lẹ́ máa tà ń bẹ̀ lágbára Ọlọ́run.
Really appreciate. Onílé. Thank you, sir. Àmín Jésù.
And ibi táànú tún kù sí, àánú á dìde fún yín lágbára Ọlọ́run. Congrats, my brother.
Àmín, àmín.
God bless you.
Thank you, sir.
Congratulations.
Thank you.
Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ṣèrànlọ́wọ́ yìí, lágbára Ọlọ́run, ẹ ní má padà sí aburú pẹ̀lú àṣẹ Èdùmàrè. Thank you, àmọ́ lóore o. God bless you.
Àmín Jésù. Àmín.
Níbo ló wọ onílé?
Sir.
Níbo ló wà tó ń pariwo báyìí? Ọjà ló wà.
Mo wà níbi naming kan ni sir. Ah.
Alright, so wọ́n ti ṣáà mind the business yẹ. Mi ì fẹ́ rí ẹ lórí social net, má bá wọn dá sí nǹkan tí ó kàn ẹ́ lórí social network. Ó ti engage ara ẹ sí something sìn. Ó ti yẹ, ó ti engage ara ẹ, ó ti ní ṣọ́ọ̀bù ara ẹ. Bí ṣọ́ọ̀bù ẹ ṣe máa full, bọ́jà ṣe máa wọnú ẹ̀ ní eré tó yẹ kó máa lé, bó ṣe máa tajà tó dẹ̀ máa lọ rà míì ló yẹ kó máa lé. Tó má bá wọn dá sí nǹkan tó kàn lórí social network.
Alright, sir. Kò sí wàhálà, mo ti gbọ́ yín sir.
I just advise you.
Thank you, sir.
Yeah. So Mr. Samson,
Kid Boss.
Ọlọ́run aṣíjú àánú ẹ̀tọ́, àánú tó kù tó ń wọ, Ọlọ́run aṣíjú àánú wọ ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín Jésù.
Ẹ káàsán.
Ọlọ́run á gbé.
Gbogbo ilé, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ṣe rí àwọn ẹni ẹ̀tẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè kùn wọ́n ní àtíkè tó, kò dẹ̀ sí bí ẹ ṣe lè kùn wọ́n lọ́dà tó dáa tó, wọ́n máa sì fèédú para náà ni. Ṣé ó ti yé yín? Wọ́n wá máa kígbe máa mọ́ wọn lójú, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ti fèédú para. Ó ń lọ̀rọ̀ àwọn tí ará bíi ẹ pé bí gbogbo wa ṣe ní ìmọ̀ ìṣọ̀kan kò dùn mọ́ wọn nínú. Ẹ wo bí bẹ́ẹ̀ de ẹ làgàtà, ẹ wo bá ṣe jó tá a yọ̀, gbogbo wọn ń wò ó, àwa ń dunnú, àwa ń yọ̀, àwọn ń banújẹ́, cause ẹ̀rín wọn ò dénú, ẹ̀rín poison ló ń rín, so wọ́n tún ṣera wọn náà ni. Ẹ máa wò ó, ẹni tó fẹ́ ràn lọ́wọ́ tó ní kó máa ràn lọ́wọ́, ẹ máa wo tó máa ṣẹlẹ̀ sí i. Ṣebí ńgbà ìgbẹ̀yìn tó máa yó lóko àjà máa tó, ó máa tó kàn wọ́n lára. Ìgbẹ̀yìn yẹn máa tó súnmọ́lé, tá máa tó fi wọ́n rẹ́rìn-ín. Ṣé ó ti yé yín? Ẹnu wọn yọ̀ ní ìsìn ni. Ẹ fún wọn di November, ẹ máa rí fúnra lọ́ máa fúnra lóògùn jẹ, fúnra lọ́ máa ṣera wọn. Ẹnì kò ní ṣe ẹnìkan ló máa ṣera wọn. Ọlọ̀tẹ̀ ló máa ń ṣe rẹ̀. Ṣe bí Judas fúnra ẹ̀ ló lọ pokùnso? Àbí ayé ìgbà àti Jésù a ní Judas Iscariot, ayé tìsín àti ní Judas is mango. So gbogbo wọn ní ìsìn, their Judas is mango. Ṣó ti yé yín? So fúnra náà lọ́ máa ṣera wọn. Ẹ ṣáàjà máa wò wọ́n ràn. Àsìkò tí tó tán máa ṣera wọn bọ, ẹ jẹ́ ká fọ́ ọ lẹ́rán. Kò ní sọ àwa o, òtítọ́ ló máa lékè irọ́. Bọ́fẹ́ bọ́kọ̀, òtítọ́ ló máa lékè irọ́. Tọ́lọ́run làṣẹ. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú máa tó tì wọ́n láìpẹ́. Èyí tó ń jẹ tó náwó kiri àdúgbò tó bá mọ́tò àgbèrè odó, ibi tí wàhálà ti máa bẹ̀rẹ̀ làgbà náà mọ́tò, because ẹni tí iṣẹ́ ẹ̀ tí ò bá ti ní foundation tó dáa, mọ́tò làkọ́kọ́ yẹ̀yẹ́ ẹ̀. Ìyàwó kejì tó jẹ́ compulsory ìyàwó ní mọ́tò. Ìyìn tí ò lè ṣe fún ìyàwó kejì á ṣe fúngbà tó bá gorí odó, tó ti mọ́tò táyà lẹ́nìí, tó ti mọ́tò táyà lọ́la, á kọ́kọ́ ta táyà. Tó bá ta táyà mọ́tò tán, á ta àwọn wáìpà.
Mr Samson, àgàgà tó bá jẹ́ pé nǹkan téèyàn bá ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ yàn.
Kí lẹ wí? Mo ń dáhùn.
Nǹkan téèyàn ṣiṣẹ́ fún ló máa ń pẹ́ lọ́wọ́ yàn.
Mo ń gbọ́ yín. Òun náà ni mò ń sọ. Òun náà mò ń sọ pé tí ò ní foundation, tí ó ti yé yín, so kò ní foundation. Tó bá ti kọ́kọ́ lu táyà tà, á yọ wáìpà, á ta wáìpà, tí ó ti yé yín. Tó bá ti ta wáìpà tán, dashboard, bó ṣe máa lu mọ́tò tà tán. Tó bá lu mọ́tò tà tán, bàtà wọn á wá jẹ. Tó bá jẹ tán, pátá pupa tó ń kígbe yẹn, ó sì máa wá pátá pupa rà tó máa ṣe kiri ní títì o, ní bus stop. Ṣé ó ti yé yín? Ẹ máa wo, ẹ kọ́ sílẹ̀ o. Ẹ fún wọn láti November sókè, ẹ máa bẹ̀rẹ̀ sí ra àwọn nǹkan tí ó máa jẹ́ nǹkan ìyanu. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹlẹ́tẹ̀ẹ́ ni wọ́n, wọ́n máa tẹ́ ni. Ṣé ó ti yé yín? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan. Àti di one happy family. Àti di one happy family. Wọ́n dẹ̀ ní tó gírí ò bá lanu, aláǹgbó ò ní wọbẹ̀. So ẹ má jẹ́ kó gírí wa kó lanu. Ẹ jẹ́ ká máa bára wa ṣe sí rere. Torọ́ ní èèyàn bí ìgbín á rí ìgbín, ẹni bí ahun ara ahun. Ẹ jẹ́ káwọn náà, àwọn olórí burúkú kọ́ wà láàyè tiwọn, káwọ olóríire, àwọn oníkẹ́ẹ́ ká wà láàyè wa. Ẹni ọtí ò kì í tí àní tí àní tẹ́ àní bàlùmọ̀. Ó dàbọ̀ o.
Àmín. Ẹ ṣé sà, ẹ ṣé. Big boss.
Yes, sir. Ẹ káàárọ̀.
Mo rí pé ó wà Bianca, ó wà ní VIP látàárọ̀.
Yes, mo ń listen. Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán.
Bọ́dà Láti ẹ máa ẹ kọ́ máa fi wá ṣe yẹ̀yẹ́. Ó ní VIP, FIP. Ah, kí ló dé náà? FIP ló wà látà o.
Ok, ṣé FIP ni?
FIP ni. Ọmọ Yèmí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Everybody, ẹ káàárọ̀ nílé. Mr. Samson Olówó Kéré. To everybody o tó ti fún wa lówó, ẹ ṣe, ojú òní tí yín ṣe ti rí nǹkan tá a gbélé báyìí. Ẹ̀rẹ́gbẹ́ wa bí. Ṣé ẹ mọ nǹkan tí mo ṣe wà ní FYP? Mo ń try láti understand what is really going on because mi ò expect pé ká máa ṣe bíi tiwọn. Àti wá àjọ wọn lè ní gan o, àjọ wọn lè ní. Tẹ́nibọ̀dì bá ń gbọ́, àjọ wọn lè ní gan. A ṣe bí wọn lè ní, bí wọ́n ṣe máa ń ṣe yẹn bẹ́ẹ̀ la ṣe ṣe lé ní. Ó dẹ̀ dùn mí nítorí wípé a lot of people are watching us. Uncle àti èèyàn yìí ní ajé, àwọn èèyàn tó ń wò yẹn tí mo bá ń try láti kò ń ṣe ẹnu dídùn, tẹ bá ń mọ àwọn èèyàn tó ń wò wá, àwọn èèyàn tó àwọn personality tó yẹ pé tí láti bá ti gun, tó bá ti hàn kámẹ́rà tán, ready láti jókòó Tí wọ́n ń gbọ́ wá, Ọlọ́run, wọn pọ̀ gan-an, and àwọn èèyàn alálùbáríkà ni, àwọn aláyé ńlá ló ń wò yín. So mi ò fẹ́ ká bà platform wa jẹ́. Like I said, to every justice seeker, there are two, three fake accounts behind them. They have their account tó jẹ́ pé they use it here to say, "Let's continue." They use it on their platform to say, "Wèrè ní Láti, bú Láti dáadáa, jẹ́ kí Láti." Do you get? So bó ṣe ń lọ nìyẹn, Uncle Láti. Mi ò fẹ́ kí a lose guard. A ti ń ṣe dáadáa, a ti rí àwọn èèyàn tó ń dìde. Olówó kéré tí gbogbo èèyàn ò bá mọ ẹni tẹ́ ẹ̀ bá rí àpẹẹrẹ, tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ, Olówó Kéré is a living example. We started with him. Within how many days we are here today. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ ká bà platform yìí jẹ́ sẹ́. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe ni pé tẹ́ bá tó bá tún dalẹ́, somebody should go and quote me. Tó bá dalẹ́, they will come out, they will pick words, they will, wọ́n máa sọ àwọn èèyàn tó ń sọ̀rọ̀, wọ́n á mú ọ̀rọ̀ wọn dání, they will use it, they will fight with it, they will in their own way of analyzing, wọ́n máa láwọn analyze it. They now want us to come here tomorrow and come and play it. This is wrong. Our progress, and it is for his own health pẹ̀lú brain tèmi with my kind of person. We can pick secondary school, we can pick university, we can pick primary school and talk about. We can even pick headlines on newspapers. These people are not important, and you people don't still understand. Sherry, àwọn, I told you we have plenty ants, soldier ants now. We have plenty soldier ants. Àwọn kéékèèké ní inú wa ló yẹ kán máa ṣí kámẹ́rà, kán máa dọ̀tí irú àwọn yẹn, not Uncle Lati. Mr. Lati, aláyé ńlá nìyí. Ẹ ti kọjá lónìí, ẹ ti ọ̀nà yín ti jìn sí àwọn eléyìí. We don't need, kò sí nǹkan tó fẹ́ sọ tó fẹ́. We already know we are above them. We already know we are more than them. Ṣe get? So torí ẹ̀ ni wọ́n ṣe fẹ́, wọ́n fẹ́ kẹjọ wà ní same level. So when you on Lati platform, you see girigirigirigiri ẹlẹ́sìn ó ń bú mi, ó ṣe. When you see the other one too, no. Yes, Kofi, there must be a yes. A máa dedicate time. A lè ṣe lánàá, ká tún ṣe lénìí, ká tún ṣe lọ́la. Bóyá ọjọ́ kan la máa kàn sọ pé
Kí la ṣe é, ó ti tó. Kí la sọ níwọ̀nba, sọ díẹ̀ kó mẹ́nu dákẹ́.
bóyá Friday, bóyá Friday kan la máa mú, tá a máa kàyájọ́, tá a máa èpè, tá a máa bú wọn.
Ẹ amú ọjọ́ òní náà ẹ Ó wá kùn lónìí náà, máa gbọ́, ó ti tó, sọ díẹ̀ kó mẹ́nu dákẹ́. Ó wá kùn lánàá, ṣàjà lánàá ni.
Ó bí mi dùn ọkùnrin.
Lórí àwọn náà dáhùn, ṣàjà lánàá, ṣàbá wọn jà lánàá. Educative show kan láti nígbà ẹ̀ lánàá.
Ah, jà Yes, ẹ jẹ́ ká, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa no, ká tiẹ̀ má parọ́. Àwọn èèyàn wọ́n máa ń like láti farabalẹ̀ gbọ́ yín. Ọlọ́run aláyé ni o. Ọlọ́run sẹ̀ ọmọ tó ń sọ.
Mo ti gbọ́. Mo ti gbọ́ ní sọ fáwọn èèyàn yẹn náà kọ́ máa bú mi kí n má dá wọn lóhùn pé mi ò lo bátìrì.
Ọlọ́run. Kó sì lọ kán continue bí tó ti lè ṣe mo ríre tán, ibi tán lè ṣoríire dé làwọn ti wà yẹn. Gbogbo nǹkan tán lè ṣe láyé wọn ní dáadáa, ó ní wọ́n ti ń ṣe yẹn. Ṣé bẹ́ẹ̀ àti rí wọn tán, àti bẹ̀rẹ̀ àtòpin wọn, òun náà nìyẹn. Tí wọn ò bá drag, nobody will look at them. Tí wọn ò bá tí wọn ò bá bú láti kò sí.
Wọ́n fẹ́ bẹ̀ wí.
Kid Boss.
Hmm? Yes, ma.
Kid Boss.
Kid Boss, hold on.
Okay, èèyàn kan sọ̀rọ̀.
Ọmọ, hold on, hold on náà. Ẹ mò ń gbọ́ Kofi.
Ṣé mo wà audible?
Mm.
Okay, mo fẹ́ correct Kid Boss ni. I strongly disagree with that opinion. And the truth of the matter ni wípé she has her opinion, I have my own opinion. Now, tí àwọn kan bá bú Latisne, Latisne ò hire any staff. Latisne ò ní staff tó máa bá Latisne respond. Latisne did not have a personal secretary or a spokesperson. So Latisne can actually speak for himself. Latisne is not like Joseph Aloba that is not incapacitated to lọ yan power of attorney. Latisne will need any power of attorney to give response to issues and to give response to anybody tó bá sọ ìsọkúsọ. So now, to every reaction, there must be a reaction. So I want to disagree totally with Kid Boss wípé Latisne should not answer them, that Latisne or we are behaving like them. No. Nobody is having monopoly of abusing people Or saying rubbish about people. So àná, nobody say anything about them.
Àbí?
And tomorrow there may not be anything tá a máa sọ nípa wọn. But any, you said?
I say you are making sense. Go on.
So anytime tí issue bá tó bá wà on the ground or on the table, there must be a reaction and It will be precise, swift and precise.
To it.
Ká dẹ̀ sọ, ká dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀.
Thank you.
That is my own ideology.
Of course. And that is what we are doing for now.
Ẹ jẹ́ ká ẹ o ẹ jẹ́ àsọ ká wá mẹ́nu kúrò.
Exactly. No, mo just to tell her wípé I totally disagree with her ni.
Òun náà tí ó
Yes, right. Kofi, you're right. You have right to your opinion. Very beautiful.
Ó ní you are right.
But ẹ jẹ́ àsọ ká wá mẹ́nu ṣe get.
Oya, go and
Ká má sọ lọ títí títí so that àwa máa rí nǹkan ṣe.
Ah, sọ lọ títí títí sórí Tó bá mọ bí tá a ti bẹ̀rẹ̀ kínní.
Èmi ò fẹ́ ká má rí nǹkan ṣe.
Bí ó dàbí pé kí n rí ìwọ láàrin wọn lọ́hùn kán wá máa manipulate ẹ, kán fẹ́ gbé ẹ kúrò lórí platform yìí, ṣé màá lanu mi sílẹ̀ ni?
Okay, sir.
Ṣebí torí mo ṣe dúró síbí báyìí, torí àwọn fans mi kọ́ mo ṣe wà ń bì ni? Ẹ dá mi lóhùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sir,
Torí ni mo ṣe wà ń bí, not because of any other person. Torí àwọn fans mi mo ṣe ń jáde every day láti lè jẹ́ kí wọ́n wà constantly update.
On point, yes, correct. Now we have almost 700 viewers and not à ń sọ̀rọ̀ tó mọ́pọlọ dání dáadáa, tó wà òkè, tó máa benefit àwọn èèyàn. Wọ́n wá wọn pọ̀. Wọ́n fẹ́ ká máa drag.
Ẹ bí ṣò ṣe wà nìyẹn, bí ṣò ṣe wà nìyẹn. Ìtorí ẹ̀ lèmi ò rely lórí viewer, mo rely lórí àwọn fans tó ń gbọ́ mi gẹ́gẹ́ bí ó ṣe sọ yìí. O ti understand? Mo rely lórí
Irú àwọn èèyàn gidi ló máa ń wò yẹn. Ọlọ́run, mo ti ẹ̀ mọ̀ dáadáa. Wọ́n máa ń pè mí.
Hold on. Hold on. Expander.
Dr. Latisne,
Hello, asa.
You well done. Mo kí everybody, gbogbo commenters látòrí onílé títí dórí everybody tó wà ń bẹ̀. Ṣé rí tẹ bá rí pé níjẹta nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, I came up to say pé look, time tó bá yẹ kéèyàn smack wọn, èèyàn máa smack wọn. Kì í ṣe time táwọn bá fẹ́, kì í ṣe time táwọn bá expect.
Thank you.
Irú ìjẹta yẹn, àwọn instigate, wọ́n fẹ́ kí platform yìí jáde, wọ́n fẹ́ kí jáde fún yàn kan, but eventually
Wọ́n fail.
Ọlọ́run Ọlọ́run jẹ́ kárí maturity yẹn lò and they failed in their mission.
Wọ́n fail. They fail hopefully.
Because people, yeah, they even sent some people to call, yeah, ẹ máa sọ pé kọ́ máa kí and all of those. So that is that by that about that. Now, anytime tí nǹkan kan bá kò jẹyọ báyìí, because irú bọ̀bọ̀ yẹn, wọ́n try láti intimidate ẹ, bọ̀bọ̀ yẹn tún lo lecture, ó tún sọ fún wọn pé mo lọ sínú YouTube Latisne tí ó mọ̀ pé mo lọ síbẹ̀, and he explained everything and he said this man never made any kobo or a penny from that thing. Wọn ò rí nǹkan kan sọ sí yẹn. Ó ń bú bàbá ẹ, ó ń jẹ́ kán kó sọ̀rọ̀ sí bàbá. Àtijọ́ tí máa yìí ti ń já àwọn tó ń sọ̀rọ̀ sí bàbá bọ́, wọn ò rí nǹkan kan sọ sí. But ibi tí mò ń lọ gangan ni pé it's good that you came out today and you fight for that young man, because wọ́n fẹ́ try láti sọ pé kó má wá síbí mọ́, kó má bọ̀ lọ́dọ̀ wọn. Àmọ́ yẹn, he never saw anything against you.
Bẹ́ẹ̀ni.
Kò rí pé anything tó bá Ẹ̀já bàbá ló lè ẹ̀já bàbá ní nǹkan kan.
Torí ẹ̀ mo ṣe jáde fún un.
So irú àwọn eléyìí báyìí that they were not even expecting. Yes, it's good as you come out, address it, do whatever, and people say their mind and let that be. Then we move on. Àwọn tó bá yẹ ká wá smack yẹn jọ táwọn oṣù wọn tí wọ́n bá pé, then you come out fully for them. That is it.
And that's what I'm doing today.
So that is it.
Thank you.
So at times, ó máa wáyé báyìí, we should just take it and flow with it. So that's my submission.
Okay, expander. Thank you. Yeah.
Thank you, sir. Thank you. O ti gbọ́ ń sìn yẹ, kid boss.
Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́.
Tá a bá fi wèrè lẹ̀, ká fi wèrè lẹ̀ pé kó ṣòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, ó lè sún jẹ o. Ó lè sún jẹ. Tá a bá fi àwọn wèrè yìí lẹ̀, tá à ń sọ pé ẹ mo mọ̀ pé tí n bá ń bínú, àwọn kan wà tó ń fẹ́ máa rí ìbínú mi. Ẹ jọ, tí n bá ń bínú that time, ẹ kàn lè lọ ná, kẹ́ ẹ take a walk. Bóyá by the time tẹ bá máa fi dé, màá ti bínú tán. Because tá a bá ní ká fún àwọn wèrè yìí lẹ̀ kán ṣòkú ìyá wọn, wọ́n á sùn ìyá wọn jẹ. Ẹ rí i pé wọ́n ti fẹ́ sọ bàbá wọn di Jésù ni téèyàn máa máa worship. Téèyàn bá tètè dìde sí i, wọ́n ti fẹ́ sọ bàbá yẹn di Jésù mọ́ wa lọ́wọ́. Jésù tó ń worship. Ṣé Jésù tó lóun bọ̀ lóde yẹn ni?
Ṣé bí Jésù ṣe ń ṣe? Jésù máa ń gbọmọṣẹ́ èèyàn. Wọ́n gbọmọṣẹ́ mi, ó gbọmọṣẹ́ mi tó hàn sí gbogbo àgbáyé. Wọ́n dẹ̀ rí yẹn, wọ́n ò sọ̀rọ̀ sí i. Wọ́n ní nǹkan tí bàbá yẹn ṣe ó dáa. Àtúnṣorin fún àpakọ́bọ̀ lórí ẹ̀, ó tún náà fẹ́ gbowó. Owó ń bo mo kí n ti lọ yọ owó kọ̀, owó ni wá gbà lọ́wọ́ mi, máa bọ̀ kó wá gbà ọ̀ kó gbé mi lọ kóòtù pé mo forin ẹ̀ pawó. Owó orin tó ti jẹ́ pé ó ti dead on arrival níjọ́ tó ti ń kọ́, èlò lòun gan kan fúnra rẹ̀ pa nínú orin tóun gan dákọ nínú studio ẹ̀? Èlò ló pa ń bẹ̀ yàtọ̀ sórin jingle birthday birthday tó ń fún un? Ó di bíi mélòó tó ti ta orin tóun gan fúnra rẹ̀ ń kọ? Ó ibo mélòó ló ti tà yàtọ̀ sí birthday jingle àwọn ìyá tó ti tó fẹ́ kó kàn worship àmì kó celebrate àwọn? Ṣé orin ògo yín tó ti dead on arrival níjọ́ tẹ́ ti ń dákọrin, tẹ́ ti sákò lọ́ndà wa gan, tẹ́ ti ń dákọrin bolẹ́dé, ó di bíi mélòó tó pè lélẹ́rẹ́? Torí ẹ ti di champion ládùúgbò yín, ẹ̀yin náà ti di champion, ẹ ti dá àbẹ́ ẹ ti ń sign nísìn ni. Torí mo rẹ́ni kan tẹ́ jọ kọrin, bóyá ẹ náà rẹ̀ ti ń sign artist. Ẹ̀yin tẹ́ ẹ ti mọ mẹ̀mẹ̀ yìí, ẹ máa mọ mẹ́mẹ́, ẹ mọ̀ pé mi ò gbádùn. Hello.
Olórí ẹbí, ẹ kú ètò.
Àwa ni ẹ mà.
Ọ̀rọ̀ ohun tẹ́ ẹ sọ yìí ni mo ṣe fẹ́ sọ kínní, because mo rí pé ẹ mention ẹ̀ lérí platform yìí níjọ́ birthday bàbá, kí n sọ pé wọ́n ṣàdúrà fún yín. Báwo ni wọ́n ṣe ṣe? Wọ́n lẹ máa wọ́n ní ẹni pé ẹ pa kọ́bọ̀ lórí orin, pé ẹ máa jèrè. Ìdàkejì ẹ ni wọ́n sọ o. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe sọ yẹn pé ẹ máa jèrè tó pọ̀ ń pẹ́ ẹ sọ pé Ẹ dẹ̀ máa jèrè tó pọ̀.
Mi ìgbàdúrà kí n jèrè ẹ̀. Ọlọ́run ní jẹ́ ń jèrè ẹ̀, bíkọ́ èèyàn gbọ́dọ̀ jèrè lórí kéèyàn pa ó lórí orin yẹn, kéèyàn fowó ẹ̀ ṣe nǹkan rẹ̀ náà.
Àwọn sọ nídàkejì ní ìdàkejì bí kí wọ́n sọ pé ọ̀tá yín ò ní jèrè, bí ẹ ṣe sọ pé ẹ jèrè yẹn, ọ̀tá yín ò dẹ̀ ní jèrè. Wọ́n sọ tìtara tìtara ni pé ẹ wá lọ delete gbogbo orin yẹn kò níbi tẹ́ ẹ fi sí tẹ́ ẹ fi ń pawó. Ẹ wá sọ pé ẹ pawó kankan lórí ẹ̀, pé ẹ pawó dáadáa, pé ẹ bẹ ṣe sọ pé ẹ jèrè lórí ẹ̀ yẹn, pọ́tà yóò dẹ̀ ní jèrè.
Àjíà.
Wọ́n ń ṣépè ni o àti fún ẹ kíní.
Àjíà. Àjíà, àjíà, èmi ò lè bínú bẹ́ẹ̀ yẹn. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ jẹ́ n sọ fún yín lónìí, mi ì delete orin yẹn. Àwọn tèmi platform náà lọ flag YouTube mi down. Èmi ò ń bínú bẹ́ẹ̀ yẹn, èmi mo lórin. Báwo mo ṣe máa bá ara mi bínú? Ẹ ti get.
Àwọn ń sọ pé ńgbà tẹ́ ti pawó tán, wọ́n fi ń sọ pé ńgbà tẹ́ ti pawó tán, tẹ́ sọ pé ẹ pawó kankan, ẹ wá lè delete ẹ̀ káwọn èèyàn má bàa mọ̀ pé ẹ ti pawó. Ohun tí wọ́n ń sọ gbàbẹ̀ Wọ́n ṣe sọ pé bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ jèrè yẹn, pọ́ńtà yóò dẹ̀ ní jèrè.
Ẹ ṣe bóun dẹ̀ ni. Ẹ mi tí màá jèrè ló mo jèrè ló mo jẹ.
Kí ló ń ṣe bàbá yìí tó ń ṣépè báyìí?
Èpè elépè ni, elépè of èpè land ni.
Ṣé pásítọ̀ kan máa ń ṣépè bẹ́ẹ̀ yẹn?
Olùṣọ́ àgùntàn elépè.
Ní pásítọ̀ làwọn pásítọ̀, sùúrù ló máa fi tọ́ọ̀ṣì gbogbo èèyàn. Ó máa ní pé ẹ má ṣe bẹ́ẹ̀, sùúrù.
Pásítọ̀ tó jẹ́ pé gbogbo àwọn tó ń jà, màmá, pásítọ̀ tó jẹ́ pé gbogbo àwọn tó ń jà fún wọn ń jà, kò lè preach ọ̀rọ̀ Olúwa ẹyọ kan, kò rí ọ̀rọ̀ Ọlọ́run.
Kọ́là, pásítọ̀ mélòó lẹ rí pé ó ń ṣe threesome? Pásítọ̀ mélòó ló ń ṣe threesome? Kọ́là, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Ṣé bí gbogbo ẹgbẹ́ ẹ̀ ṣe wà ló náwà yẹn?
Pásítọ̀ kì í ṣe threesome.
Wọ́n sọ pé àwọn ní fame. Ṣé bí gbogbo ẹgbẹ́ wọn ṣe wà lọ́wọ́ yẹn, ìyẹn lòun ní fame. Ṣé bí gbogbo ẹgbẹ́ ẹ̀ ṣe wà lọ́wọ́ yẹn? Ẹ̀yin méjèèjì ni wọ́n fún. Mo wá wò ó pé àwọn èèyàn wa kankan ò sí ńbẹ̀. Èmi kan kàn kọjá ni because ẹ̀mejì náà jáde ńjọ́ yẹn. Mo wá wò ó pé, ah, kí ni ó ṣe bàbá yìí tó ń ṣépè báyìí? Bí mo ṣe jábọ́ lórí ibẹ̀ yẹn nìyẹn.
Ẹ ṣé jàre, ẹ má lọ bẹ̀ mọ́, ẹ jókòó sílẹ̀, ẹ ṣé gọmà.
Èmi ò
Torí ẹ̀ ní òun ti sọ pé kọ́ lọ tẹsẹ̀ lébọ̀, kọ́ lọ ro, torí ọmọ pé wọ́n máa ń yíwọ́ padà, because tó bá kí ń ṣe bẹ́ẹ̀, kò ní sọ pé kọ́ lọ tẹsẹ̀ lébọ̀. Number one, àwọn kò dẹ̀ kí ń ṣe pásítọ̀, akọrin lásán ni, kò kí ń ṣe pásítọ̀, kò kí ń ṣe olùṣọ́. I understand.
Wọ́n mẹ́ ọ́n get stop ni.
Àti pé Gbogbo èèyàn tó ń jà fún justice lórí ọmọ ẹ, lórí kínní ẹ, no matter anything, ìjà ẹ ló ń jà, and ó dẹ̀ lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn. Ìwọ tó bá wẹ̀, tó bá ṣàkànkàn, tó bá mọ́, kò sí nǹkan tó máa sọ nípa ẹ tó máa dẹ̀ push ẹ, tó máa dùn ẹ, tó bá rìn lórí ẹ, tó bá ṣe. Understand? So for you to react on whatever everybody is saying, one or two things ó ṣe nìyẹn, àti pé àfibúṣọ́ lóore, cause ìwé Matthew yẹn, ó fìdí ẹ̀ múlẹ̀, 20:21, ó sọ pé igi búburú kì yóò so èso rere, igi rere kì yóò so èso búburú. Nípasẹ̀ wọn làá fi mọ̀ wọ́n.
Àti pé kì í ṣe gbogbo ènìyàn tó bá ń pè mí ní Olúwa, Olúwa lòun Ọlọ́run mọ̀. Ire o.
Mama T.
Nínú ìjọ lẹwà tó pa.
Mama T. Ṣé kò sí bẹ́ẹ̀ ni?
Ah, mo wà ń bẹ̀, olórí ẹbí, mo wà ń bẹ̀ bọ̀, mo ń ṣe nǹkan lọ́wọ́, màá join yín padà. Ẹ jẹ́ má já mi bọ́ o, ẹ má já mi bọ́ o, màá join yín padà.
GSK. Ẹ bá gbọ́.
Àṣokò mi ò fẹ́ tà mo yín kú, owó lẹ fi ń gbà, àṣé owó ni bàbá rẹ̀ lè gbà ń lòótọ́. Àṣokò mi ò fẹ́ tà ní.
Ní àrífà.
Gbóhùn wọn kan sí, gbóhùn wọn kan máa sin tán fílẹ̀ lẹ̀. Bí kọ́lọ̀ ọmọ yẹn ṣe rí rèé. Tọ́ba lárí fa ń parọ́. Kọ́ lọ snap picture bọ́dì ọmọ yẹn ní morgue kan mú wá. Let them snap that picture and bring it out. Bí yàbá bẹ́ẹ̀ ló wà. Kọ́ lọ snap picture yẹn kọ́ jẹ́ kẹ́ rí.
Tẹ bá dẹ̀ sin ọmọ àlè ní, tẹ bá sin ọmọ yẹn, tẹ bá sin padà, ọmọ àlè original ni, torí ẹ ti fọmọ yẹn rà, ẹ ti ẹ betray ọmọ yẹn ńgbà tó wà láyé, ẹ betray yẹn ńgbà tó kún kú tán. Ṣé bẹ́ẹ̀ ṣe ń jà? Ṣé eléyìí wà nù pẹ́ ń jà fún ọmọ yẹn? Eléyìí tẹ̀ ń ṣe yìí, ìtí bàbá ẹ̀ ń ṣe wà nù pé ó ń jà fún ọmọ yẹn? Ẹni tó ń cash out, èèyàn tó ń cash out lójoojúmọ́, ṣé eléyìí wà nù pé ó ń jà fún ọmọ?
Rárá àti ẹ mọ nǹkan, wọn ò lè sin Mohbad because Mohbad ti di business center fún gbogbo wọn. Tẹ bá ṣàkíyèsí, ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a mọ̀ lénìí, bàbá Mohbad gangan, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀ bàbá Mohbad gan. Èèyàn mélòó ló mọ bàbá Mohbad gan láti ilẹ̀? Ta ló mọ Pork Daddy láti ilẹ̀? Ta ló mọ Comfy láti ilẹ̀? Ta ló mọ Bukky Jesse gan? Àwọn fracas ló mọ Bukky Jesse láti ilẹ̀ gan. Ọ̀pọ̀lọpọ̀ orúwa yìí la àmọ́ ẹni tó ń pè ní Bukky Jesse àmọ́ rí ṣe get ẹ láti. So wọn ò lè sin Mohbad torí pé tí wọ́n bá ti sin Mohbad báyìí, bí wàá tẹ́ pé business wọn ti tán nìyẹn. Àwọn tó ń fún wọn lówó lọ́tùn lósì, àwọn tó ń sọ wọ́n di Jésù òjijì, tó sọ wọ́n di Jésù òjijì ńsìn, àwọn náà ní fún wọn lówó mọ́, nítorí Mohbad náà ni wọ́n fi ń fún wọn lówó tẹ́tẹ́. Bá ti sín, ó ti tán nìyẹn. Níbi tí gbogbo wa náà máa ti mọ̀ yìí pé bàbá yìí gangan